Kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókóyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó ń gbé Nàìjíríà ló máa sábà báwí jù, tó yẹ pé tó bá sick, wọn kì í lè lọ sí hospital, wọ́n máa invite nurse kó wá treat àwọn nílé. There is a lot of danger associated pé kó máa pe nurse kó wá treat àwọn nílé, because ẹ mọ̀ bóyá auxiliary nurse lẹ pè kó wá treat nílé or registered nurse, and abẹ́rẹ́ tẹ fẹ́ kó wá gún fún yín, ẹ mọ̀ bóyá ó wà sterilized. So kọ́lọ̀ má jẹ́ kí a fọwọ́ ara wa ṣera wa. Tí nǹkan kan bá ṣe wá, ẹ jẹ́ ká gbìyànjú bí ara wa ṣe máa ń le láti jáde láti lọ ṣe ìranù, pé èèyàn lọ mutí, èèyàn lọ fẹ́ lọ bá obìnrin, or strictly ó fẹ́ lọ bọ́kùnrin. Ẹ ká ní eagerness yẹn náà láti lè lọ gbàyẹ̀wò tó tọ́. Ẹ má yẹ kó máa treat wa nílé, torí ìgbà míì wọ́n á gbé omi wá sílé. A lot of Nigeria ló ní mentality yẹn pé omi ló ń solve problem, IV hydration. No, and omi póríṣiríṣi tó máa ń fún yàn. Omi míì, normal saline ni, ó ní salt nínú. Ṣé tó bá ní high blood pressure tó fún ní normal saline, ṣé blood pressure ò tún ní lọ sókè jù? Omi míì ó ní sugar. Ẹ tó bá ní high blood sugar problem, sugar tún máa lọ sókè jù. So ẹ jẹ́ ká ṣọ́ra láti máa invite àwọn nurse láti wá máa treat wa nílé torí pé a sick. Wọ́n á ti gbómi dé báyìí, wọ́n á ti poke wa, wọ́n á ti máa fún wa lómi. Some people have congested heart failure. Nǹkan tó nídìí ní diuretics tó yẹ pé doctor máa fún wọn tó máa fi tó omi yẹn dànù. Irú wọn ló máa tẹ ara wọn ló máa ní dent because wọ́n ti ní edema. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé ẹ jẹ́ ká ṣọ́ra láti máa invite àwọn nurses láti wá máa treat wa nílé without doctor's authorization. Ìlú yìí, as home health nurse ni mí, ìlú yìí àwọn míì ò lè jáde kúrò nílé, but sometimes the doctor will visit them at home, wọ́n kọ prescription, and as a nurse you have to follow that. And if you have any suggestion for the doctor, wàá sọ fún wọn, they will implement it, authorize it for you pé kò ṣe, go ahead. You can't just take law into your own hands ní abroad bíi lamẹ́ríkà tí mo mọ̀, kó kàn lọ treat nurse ẹ, kó kàn lọ treat patient nílé without the doctor's authorization. Òun fi license ẹ̀ ṣeré ni, because tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ tó lọ treat, wọ́n máa sue ẹ, wọ́n lè gba license lọ́wọ́ ẹ, because ethics kò fi àyè gbàyàn pé kó kàn máa lọ sílé èèyàn kó lọ treat wọn. Even as a nurse, o lè suggest medication for patient ẹ. O kàn lè sọ fún wọn pé nǹkan báyìí mo gbọ́ pé ó dáa fún nǹkan báyìí, but ask your doctor about it, because there's a lot of drugs, medication ní ìlú tó yẹ pé they have to prescribe it for you. O ò lè rà á. Àwọn bíi scheduled drug yẹn, àwọn bíi pain reliever, o ò lè rà á lórí igbá. Àfàwọn oògùn kéékèèké mi ló lè rí rà, but àwọn opioids, o ò lè rí rà lórí igbá. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ ni because there's a lot of malpractice going on in Africa tó yẹ pé some people will just come, wọ́n tiẹ̀ ní knowledge yẹn, they will just come to your house, poke IV, wọ́n máa fún ẹ IV, and you believe pé that will solve your problem. A lot of times ló máa dá kún problem wa. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti seek doctor's advice wa, and let us be on top of our health, because there's something called physical examination tó yẹ ká máa ṣe every year at a certain age. Àwọn míì ò kí ń ṣe, but a lot of times tí wọ́n bá ṣiṣẹ́ ìlú yìí, your job will ask for it, for your physical examination. And a lot of us, tó bá fún wa ní abẹ́rẹ́ láti test TB wa, we always test positive, and it's due to pé abẹ́rẹ́ tá a ti gbà ní Nàìjíríà, immunization tá a gbà ní Nàìjíríà, vaccination, ó máa yẹ kí a lot of us test positive. Wọ́n ní ká lọ ṣe chest x-ray, a lọ ṣe chest x-ray. But a lot of times there's something called aging too, aging diseases or genetic or hereditary.
Of times, tá a bá ti gbé 50, àwọn a lot of diseases ló máa ma crawling. But if you stay on top of our game, tá a lọ sọ́dọ̀ doctor wa, tó ń ṣe blood test fún wa, tó ń ṣe urine test fún wa, wọ́n á lè rí pé nǹkan bá báyìí, á dẹ̀ lè kọbi ara sí i, á lè bójútó. But for us that lives in Nigeria, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa pe àwọn nurses kó máa treat wa without pé doctor ló send wọn wá sílé wa pé kó wá treat wa. Some people will know a nurse down the street of their house. Wọ́n á pè, is it knowledgeable in that area láti ẹ̀ ti fún ẹ ní IV? Because a lot of nurses ní Nàìjíríà ń gbà mí, auxiliary nurses ni wọ́n. Wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú doctors, wọ́n wà competent, because mo rántí ìgbà tí a wà ní kékeré ní Nàìjíríà, our doctors is Doctor Shoba ní area Àgbókojó yẹn or something, mi rántí dáadáa. Wọ́n ní nurse kan bẹ̀, mo ti gbàgbé orúkọ àǹtí yẹn. She knows everything, but kì í ṣe pé ó lọ sí school of nursing. Ó máa fún wa lábẹ́rẹ́, ó máa fún wa ní gbogbo ẹ̀, but ó fún wa lábẹ́rẹ́ nínú clinic yẹn torí doctor authorize ẹ̀, wọ́n ó ti wà trained láti fún wa lábẹ́rẹ́, but kò wà trained láti lọ sílé wa láti lọ máa fún wa lábẹ́rẹ́. Tó mo rántí ìgbà kan náà kí n tó kúrò Nàìjíríà, mo sick, there was a nurse, RN ni wọ́n ń gbà yẹn. Mo ní fever, ó fún mi lábẹ́rẹ́. I came with abscess ibi tó ti fún mi lábẹ́rẹ́ yẹn, and I was having increased temperature tó yẹ pé Ọlọ́run ló yọ mí. I had infection, I was pus was coming out from ibi tó ti fún mi lábẹ́rẹ́ yẹn. Ìgbà tí mo tún lọ bá wọn, ó ní àwọn máa fún mi lábẹ́rẹ́ mi. Mo ní, "Over your dead body, ìtẹ́ ṣe fún mi, mo ṣe ràn lọ́wọ́." So I have to go back to another doctor. They have to drain it for me and give me antibiotics. Ibi tí mi fẹ́ lọ, but gbà mo ṣì kéré, ibi tí mi fẹ́ lọ òun ni mo padà tó wá lọ. So ẹ jẹ́ ká ṣọ́ra láti máa pe just anybody pé o kàn mọ nurse kan down the street kó wá treat ẹ, because they don't know what they doing. Sometimes they might give you overdose of that medication and they don't have anything láti revive wa or láti revise the effect of that medication from our bloodstream. So advice ni fún gbogbo wa, especially àwọn tó wà Naija. And some people, they are not knowledgeable. Àwọn míì wọn kàwé rárá. Tó bá ti rí èèyàn kan tó jẹ́ nurse, wọ́n ti believe pé she knows or he knows what he's doing, and in a lot of times that's not the case. Lórí extra owó tó kàn fẹ́ make láàárẹ̀ ni wọ́n ṣe wá sílẹ̀ láti wá treat ẹ̀. Advice ni fún àwọn tó wà ní Nàìjíríà o. Kì í ṣe IV nìkan ló sọ gbogbo problem. IV ń gbà mí, tó bá fún wa, òun ló máa dákún problem wa. Bí ṣe sọ síwájú, àní fọ́rọ̀ ara wa ṣe ra wa o. Ọlọ́run ò dẹ̀ ní mú gbogbo wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. Ẹ ká tọ́jú ara wa, kó má yẹ pé owó tá à ná la tún máa ná at the end of the day. Ọ̀rọ̀ Ọlọ́run má yẹ ká tún wá lọ pàdánù life wa torí pé à ń cut corners láti náwó. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Àdẹ̀ ní bọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.